Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Jigawa tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn alágbára ilẹ̀ Haúsá, ìyún Alhaji Sule Lamido, ó mà ti tú àṣírí ẹ̀ṣẹ̀ tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, tó ṣe ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tó fi di pé ìjà àárín wọn lè tí Ọbásanjọ́ ò sì fẹ́ dáríjì Àtíkù mọ́, tí Alhaji Sule Lamido sì jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún 2003 gan-an inú bí Ọbásanjọ́ nínú, tó sì ti búra tó ti lérí pé gbogbo ohun tó bá gbà ìlú náà yóò fi dènà Àtíkù tí ò fi ní di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí wípé Ọbásanjọ́ àti Àtíkù náà jọ darí orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 1999 sọdún 2007, ṣùgbọ́n tó jẹ́ pé ìjà làwọn méjèèjì náà padà já tán sì kórìíra ara wọn. Kódà tó jẹ́ pé gbogbo ìgbà tí Àtíkù ti ń gbìyànjú láti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìlú Ọbásanjọ́ ń gbégi dínà kó tó di ọdún 2019, ní ìgbà tí Ọbásanjọ́ tó lòun foríjì Àtíkù tó ṣàtìlẹ́yìn fún un, ṣùgbọ́n tí Àtíkù tí ò lè jáwé olúborí lásìkò ìgbà náà. Ṣùgbọ́n o, ní ìgbà tí ó sọ̀rọ̀ tó tú àṣírí lórí tẹlifíṣàn Trust TV, níṣe ni Alhaji Sule Lamido, tó jẹ́ pé Ọbásanjọ́ gan ti fẹ́ kóun náà ṣe ààrẹ orílẹ̀-èdè rí tó sì súnmọ́ Ọbásanjọ́ púpọ̀, ó máa jẹ́ kó di mọ̀ pé ẹ̀ṣẹ̀ tí Àtíkù tó ṣe Ọbásanjọ́, ó ní bó ṣe yẹ̀yẹ́ Ọbásanjọ́ lásìkò tó Ọbásanjọ́ fẹ́ ṣe sáà kejì ààrẹ lọ́dún 2003. Ó ní níṣe ni Àtíkù tó jẹ́ pé òun ní àkóso gbẹgbẹ́ òṣèlú PDP wà lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn gómìnà ló ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú bó ṣe jẹ́ igbákejì ààrẹ tó, níṣe ló lérí sí Ọbásanjọ́ pé òun ò ní jó gba tíkẹ́ẹ̀tì kejì. Ó ní tí Ọbásanjọ́ ń tójú ẹ̀rí ńgbà náà, níṣe ló kúnlẹ̀ f'Àtíkù tó ń dọ̀bálẹ̀ gbalaja fún un, tó sì tún bẹ àwọn gómìnà, pàápàá àwọn tilẹ̀ Haúsá, láti jẹ́ kó rí sáà tíkẹ́ẹ̀tì sáà kejì gbà. Sule Lamido ní ọ̀rọ̀ yìí gan ni Ọbásanjọ́ nínú tó fi búra pé báyé bá ṣì ń jẹ́ ayé, òun yóò gbẹ̀san ẹ̀sín tí Àtíkù fi òun ṣe, wípé òun gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, tóun jẹ́ ọ̀gágun jagunjagun, tóun tún jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà, tóun ti ṣe ààrẹ ọdún 4, ìyẹn ààrẹ alágbádá, irú òun lòun wá ń dọ̀bálẹ̀ tóun kúnlẹ̀ tóun fàyà gbolẹ̀ níwájú Àtíkù tó jẹ́ igbákejì tí ò ṣe ààrẹ rí láti lè rí sáà kejì gbà. Sule Lamido ní n tó bí Ọbásanjọ́ nù rèé o, òun ló sì fa wàhálà àárín wọn, kódà títí tó fi ní Ọbásanjọ́ dàsìkò yìí gan nínú ẹ̀ kò tí ì yọ pátápátá sí Àtíkù.